Ẹ ǹlẹ́ ẹ̀yin èèyàn mi, fídíò tí mo ṣe kọjá lọ tí mo wé gèlè tá à lo rọ́bà, tá à lo pin, ìjọ́ yẹn náà ni mo ṣe fídíò eléyìí náà. Ọmọ mi yẹn náà mo ṣe eléyìí fún. Ṣé rí eléyìí, mo ti pleat iwájú ẹ̀ bíi mẹ́ta. So mo wá ẹ̀yìn ẹ̀ lẹ́rí bí mo ṣe turn ẹ̀ yẹn. Eléyìí simple. Mo wá rọra mo ṣe mo gbé ọwọ́ ẹ̀ gẹ́ngẹ́ yẹn, mo wá rọra mo dáwọ́ yẹn padà sẹ́yìn, mo wá bẹ̀rẹ̀ sí ní twist ẹ̀. Ṣé rí twist yẹn ni kẹ́ wo bí mo ṣe rọra ń yí ọwọ́ yẹn kó lè form irú twist tí mo lò yìí gangan gangan. Ṣé bí mo ṣe rọra ń yí tí mò ń dá padà sẹ́yìn, tí mo wá ń mú, mo ń dá padà sẹ́yìn tí mo mọ̀ ẹ́ bẹ́ẹ̀ lẹ kàn ṣe máa máa ṣe. Ṣé rí scarf yìí, ẹ lè lo pashmina, ẹ lè lo jersey scarf, ẹ lè lo shawl, ẹ lè lo ìborùn. In fact, kò sí aṣọ tẹ́ lè lò fún, even ẹ lè lo àǹkárá gan tí ó bá ti soft. Ṣé ti rí báyìí? Òun mo dẹ̀ rọra mú tí mo ti lẹ́yìn tí mo ti twist ẹ̀ tán, mo ra tuck ẹ̀ sẹ́yìn. Ṣé rí, mo kàn ra tuck ẹ̀ sínú ni ló bá tán o, kẹ́kàn dẹ̀ style ẹ̀. Ṣé rí scarf yìí, tẹ́ bá mo fẹ́ sáré lọ ra nǹkan lọ́jà, ẹ lè lò ó. Ṣé rí ibẹ̀ yẹn, mo kàn rọra ń fẹ́ láti fún ní style sí. Ẹ rí pé bí mo ṣe wá ṣe, ó máa wá tò bí layers. Mo fẹ́ lọ ra nǹkan lọ́jà, àbí a fẹ́ lọ church ìrọ̀lẹ́, àbí a fẹ́ sáré lọ kíyàn lé, ta fẹ́ lóògùn, tá fẹ́ sórílẹ̀, scarf yìí dáa. Láàárín ìṣẹ́jú 2 ẹ ti wé tán, kò tí ẹ lè gba ìṣẹ́jú 2 gan. Ṣé ti rí báyìí? Ó nìyí o. Kò jù báyìí lọ, ó tún dọjọ́ míì. Ẹ ṣeun.